Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́ tí dókítà wa ti sọ, wọ́n ní kẹ́ ṣàbí ológun ṣe ń ṣàkóbá lè rí bó ṣe ń rí. Mo gbà ládùúrà pé àlàáfíà wa kò ní di fíafíà. Àwa ti wà ní abala tó kẹ́yìn ètò lẹ́ni tí a máa fi kásẹ̀ ètò nílẹ̀. Òun náà ní abala àwọn òṣèré. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ní abala yìí la máa ń gbé àwọn òṣèré wá sí ojú móhùnmáwòrán yìí tá a máa bá wọn fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí móhùnmáwòrán. Lẹ́ni àlejò wa ti wà nílé agbára níkàlẹ̀ pẹ̀lú wa. Táwa ní ẹni tí mò ń sọ, àwọn náà ní gbajúgbajà olórin olólùfẹ́ yín, àwọn náà ní arábìnrin Adéọlá Fọlárìn Ajíwọyè, aka Adéọlá Anointing. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ̀yin atọ́kùn.
Ṣé tí ẹ rí bí mo ṣe kọ́kọ́ rí yín, aṣọ yín yìí ni ó dá mi lọ́rùn. Mo gbà tí aṣọ yín Ẹ̀mí mọ̀ bóyá ọkùnrin náà lè rán irú ẹ̀.
Ẹ ṣeun atọ́kùn. Ẹ ṣeun. Ọkùnrin ò lè rán aṣọ obìnrin lélẹ̀.
Kò tán, kò tán.
Mo rò pé bóyá tí ọkùnrin ẹ̀ náà wà ló jẹ́ kí n béèrè.
Rárá, wọ́n ní òsì fún yín, Kò sí fún yín, irú àwa yìí ni.
Ó dáa, gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé a máa yọrí sí rere.
Àmín.
A máa yẹ yín ni, kò ní yẹ̀ lẹ́ lórúkọ Jésù.
Àmín àṣẹ.
Gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ yín á ti ní àwọn ìbéèrè tó wù wọ́n láti bí yín. Ẹ dẹ̀ mọ̀ pé olórin ẹ̀mí, kò ṣe gbogbo ìgbà náà ni wọ́n á máa rí ojú yín nílẹ̀. Gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó, wọn á ní once in a while. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí pé Adéọlá Anointing yìí gan-an, báwo lorúkọ yìí ṣe jẹyọ?
Orúkọ yìí jẹ jáde ní bíi àtìlé ní bíi 15 or 17 thereabouts years ago tí orin yìí jẹ jáde, tí orúkọ yìí jẹ jáde. Mo bẹ̀rẹ̀ orin kíkọ pẹ̀lú àwọn Ajógba Jésù so ní ìlú Ọ̀yọ́. A wá lọ fún ministration kan ní ìlú Ṣàgámù ní ọdún kan. Gẹ́gẹ́ bí ọmọdé tó ń tẹ̀lé wọn, èmi náà kọ́kọ́ máa ń tì síwájú. Èmi ni mo máa ń ṣe gbogbo àwọn orin wọn, bàbá jọ̀wọ́, máa ń ṣe adlibs fún wọn. So gẹ́gẹ́ bí akọrin tó ṣẹ̀ṣẹ̀ ń train, wọ́n máa tì mí síwájú. Wọ́n ṣe tì mí síwájú lọ́jọ́ yẹn gẹ́gẹ́ bí ìṣe wọn, wọ́n bá ní kí n kọrin, mo bá kọrin. Pásítọ̀ yẹn, wọ́n wá fẹ́ gba microphone. Pásítọ̀ yẹn wá ní, "Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ wo bí ọmọ yìí ṣe kọrin, ẹ̀rí bí anointing ṣe flow." Bọ́ ṣe àdè láti gbà yẹn, bọ́ ṣe àdè mọ orúkọ mi nìyẹn pé Adéọlá, Adéọlá Anointing, Adéọlá, Adéọlá Anointing. Bẹ́ẹ̀ mi náà ṣe gbà gẹ́gẹ́ bí orúkọ nìyẹn.
Mo gbọ́ tí ẹ̀ ń sọ̀rọ̀ bíi 17 years sẹ́yìn báyìí. Á ti tó bí ìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ orin?
Officially 2005, 17 years ago ni mo dá dúró fúnra mi lẹ́yìn wọn ni mo kúrò lẹ́yìn wọn.
Ọdún 17.
A rí pé kò ń ṣe ọjọ́ kékeré ìyẹn tí ń kọrin.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ náà tánà.
Ẹ jẹ́ ká wá wò ní abala ibí báyìí. Orin kíkọ yìí, báwo ni àwọn òbí yín ṣe gbà á sí?
Ah, wọn ò gbà á, kò ń ṣe nǹkan tó tètè tẹ́wọ́ gbà lọ́wọ́ mi. Torí ìyá mi jẹ́ olùkọ́, bàbá mi jẹ́ àwọn tó ń ṣiṣẹ́ ní ilé ìwòsàn alábọ́dé, primary health care. So gẹ́gẹ́ bí olùkọ́, mo wà ní secondary school, àti kékeré náà ni mo ti ń kọrin o. So mo wà ní secondary school, màá lọ night, màá lọ vigil, màá sá lọ studio pé mo fẹ́ lọ kọrin. Wọn ò gbà rárá rárá rárá. Kò ń ṣe nǹkan tó tètè tẹ́wọ́ gbà lọ́wọ́ mi. Mo jáde secondary school, mo rántí mo wà ní SS2 ní ọdún yẹn, wọ́n ṣe mathematics exam, mo lọ studio lálẹ́, mo sneak out, mo lọ studio lálẹ́. Wọ́n gbà tí màá ní kí n sùn díẹ̀, pé tí má ti sùn díẹ̀, màá máa lọ school o. Aago 2 ọ̀sán ni mo tó jí, school ti parí. Àárọ̀ Friday tí màá wá ní kí n lọ school gẹ́gẹ́ bí ọmọ olùkọ́, ẹ mọ̀ pé àwọn olùkọ́ gbà yẹn, they are disciplinarian.
Nígbà tẹ́ ti jí lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wọ́n mọ ọmọ bá wí dáadáa. Wọ́n kọ́kọ́ ní kí n bọ́ sí abẹ́ tí ẹ àwọn table Bọ́lá Ìgè kan wà, onírin ni. Wọ́n ní kí n bọ́ síbẹ̀ pé kí n máa serve punishment. Ibẹ̀ ni teacher mi, class teacher mi, Mr. Ọlásẹ̀yìndé, ó sì wà láyé ń sin, ló wá ní à kí ládé ọlá ṣe? Mọ́mí bá ní ó lọ studio ni. Ìyẹn ní studio ló lọ, ṣó lọ mo ló lọ, kì í ṣe ilé ọkùnrin ló lọ. Wọ́n ní kò ń ṣe ilé ọkùnrin ló lọ. Ah, ẹ dẹ̀ mọ̀ pé studio ló lọ. Mọ́mí, ẹjọ́ ẹ fọmọ ilé, ṣe bó ń kọrin ni fún ògo Ọlọ́run, fún ògo ìdílé yín ni. Ah, ẹ fọmọ ilé. Láti ìgbà yẹn, wọ́n tún wọ́ lẹ́yìn ọ̀rùn mi díẹ̀, wọ́n tún wọ́ díẹ̀ náà ni o. Wọ́n á pariwo lé mi lórí àwọn iṣẹ́ ilé tó yẹ kí n ṣe, màá ti lọ, mi ò ní ṣe. So kò ṣe nǹkan tó tètè gbà lọ́wọ́ mi rárá rárá. Wọn ò gbà lọ́wọ́ mi ọ̀ǹtí tí mo tó jáde secondary school náà tó fi mí lẹ̀ díẹ̀.
Ṣé àwọn òbí yín ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ni wọ́n ni àbí ẹlẹ́sìn Mùsùlùmí?
Àwọn méjèèjì jẹ́, ẹnìkan jẹ́ ẹlẹ́sìn ìgbàgbọ́, ìyá mi jẹ́ ẹlẹ́sìn ìgbàgbọ́, Bàbá mi jẹ́ ẹlẹ́sìn Mùsùlùmí.
Ṣùgbọ́n ìbágbépọ̀ wọn nílé, ṣé kò fìbìkan dí kan lọ́wọ́?
Kò takora wọn, kò takora wọn, torí bí upbringing iléèwé àwọn onígbàgbọ́ ni mo lọ, Methodist Nursery and Primary School, so kò takora wọn rárá rárá. Àti pé orí afẹ́fẹ́ ni mo wà, mi ò gbọ́dọ̀ máa sọ táwọn ẹlẹ́sìn kejì mi tí ẹ̀hẹ́n, so ṣe mọ̀ wọ́n tẹ́wọ́ gbà wá ní Christendom, so wọn kì í náà máa fún wa bisikíìtì.
Nígbà tá a bá wá ń sọ nípa iṣẹ́ orin yìí, kí tiẹ̀ ni ó wù yín nínú gbogbo jẹ́ pé, "Ah, èmi mọ̀ fẹ́ mọ́ kọrin o"? Kí ló wù yín?
Ṣe rí, orin jẹ́ nǹkan tí Ọlọ́run máa ń fún yàn gẹ́gẹ́ bí ẹ̀bùn. Ṣe rí, tí gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ mọ̀ pé ẹ̀bùn kan ni. Ẹ lè ṣiṣẹ́ tọ̀, ṣùgbọ́n èmi rí gẹ́gẹ́ bíi pé ohun tí mo ní ayọ̀ láti máa ṣe ni. Tí mo ìgbà tí mo kéré, tí n bá ń kú lọ, tí ara mi ò bá yá, tẹ́ bá ní kí n wá lọ kọrin àbí wá lọ jójó ìbílẹ̀, ah, ibẹ̀ láìsàn gbà ni mo gbàgbé àìsàn sí. So mo rí i pé ó jẹ́ nǹkan tí mo fẹ́ràn láti máa ṣe ní ìgbà gbogbo. Ọlọ́run fún mi ní ẹ̀bùn yẹn o, ṣùgbọ́n tó wá jẹ́ nǹkan tó jẹ́ pé tí nǹkan bá ń ṣe mí, tẹ́ bá ní kí n wá kọrin, ah, ó ti tán. Ibẹ̀ ni mo máa gbàgbé gbogbo ohun tó ń ṣe mí sí. So mo rí gẹ́gẹ́ bí nǹkan tí Ọlọ́run deposit sínú ayé mi tí mo dẹ̀ tó wá fẹ́ràn fúnra mi.
Láti ìgbà tí ẹ tiẹ̀ ti ń kọrin, á ti tó bí àwo orin mélòó tí ẹ ti ṣe jáde?
Mo ṣe àwo orin méjì. Àkọ́kọ́ jẹ́ Surprise ní year 2015, year 2005, sorry, ni mo ṣe yẹn gẹ́gẹ́ bíi pé mo ní mo kúrò lẹ́yìn àwọn ọ̀gá mi, 2005. Ẹ̀kejì yìí, ó jẹ́ Ó ti gbọ́ ẹ̀bẹ̀ mi, The Answer, ìdáhùn, ní year 2013. Mo wà ní HND 2 class nígbà tí mo ṣe. Lẹ́yìn ìgbà yẹn, pẹ̀lú àwọn oríṣiríṣi singles, mo ṣe single kan ní ọdún tó kọjá tó gba àmì ẹ̀yẹ ní Ogman. Ó gba àmì ẹ̀yẹ. Mo ṣe collaboration pẹ̀lú màmá wa, Prophetess Dr. Bisi Aláwìyé Àlùkò, Màmá Olúwaṣìndára. Mo ṣe collabo pẹ̀lú wọn, collaboration. So orin yẹn gba àmì ẹ̀yẹ tí mo pe àkórí ẹ̀ ní Ẹ̀yìn Olúwa. So pẹ̀lú àwọn oríṣiríṣi single, Olóore Mi, wọ́n pọ̀ tí mi ò lè máa dárúkọ.
Á ti tó bí àwọn orin yín tí ẹ kọ, á ti tó bí amóhùnmáwòrán yẹn, fídíò mélòó tí ẹ ti ṣe?
Mo ti ya fídíò méjì, mo ń ya ìkẹta lọ́wọ́ báyìí nínú tí mo pè ní Ẹ̀yìn Olúwa. Mo ń yà lọ́wọ́ báyìí.
Kó tiẹ̀ tó di pé màá béèrè àwọn ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ní ọwọ́ yín tí màá lọ jìnnà nínú ìbéèrè, ǹjẹ́ ẹ tiẹ̀ ti ní adé orí?
Ah, pẹ̀lú ògo Ọlọ́run, bẹ́ẹ̀ ni, ayaba ni mí láàfin ọkọ mi.
Ọkọ yín, ojú wo náà fi bá yín gba orin yìí, àti pé báwo náà ṣe gbé yín lọ́wọ́ sí ní ipa orin kíkọ?
Ìdùnnú wọn ni láti máa rí mi kí n máa ṣe àṣeyọrí ní gbogbo ohun tí n bá ń dáwọ́lé. Irú àárọ̀ ìbáyìí, mo ní, à, mo ń lọ síbì kan, à, wọ́n ní Ọlọ́run á wà pẹ̀lú yín o. So wọ́n jẹ́ alágbàrúkù tí, má bínú, ẹni tó ń tì mí lẹ́yìn, supporter nínú iṣẹ́ yìí. So inú wọn máa ń dùn ní gbogbo ìgbà tí n bá ti ní mò ń lọ bí báyìí, mò ń lọ bí báyìí. Wọ́n ràn mí lọ́wọ́ nípa àdúrà àti nípa gbogbo ohun tí wọ́n ní. Wọ́n fi ràn mí lọ́wọ́.
Gẹ́gẹ́ bí olórin, kò lè sí kí àdójúkọ má wáyé. Látàrí àwọn alágbàtà tí a ń pè ní marketer, ǹjẹ́ ẹ tiẹ̀ ní àdójúkọ kan àbí méjì pẹ̀lú wọn rí?
Mo ní year 2005 tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, marketer kan ló gbé mi wọ studio ní ìgbà yẹn. So oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ni mo pass through, bí ká ya fídíò, a padà rí fídíò iṣẹ́ yẹn, ẹni yẹn gbé sá lọ, marketer náà sọ̀rọ̀, mo káwọn èèyàn lọ, wọn ò fún wa lóúnjẹ, wọn ò take care wa bó ṣe yẹ kán ṣe. Àti pé láyé ìsìn kò sí marketer mọ́, ẹ̀yin lẹ market orin yín fúnra yín o, kò sí mọ́. Yorùbá ní ẹlẹ́rù ni mọ́ kọfẹ̀. Ẹ mọ́ bínú tó ṣe bí òwe ẹ̀yin àgbà tẹ̀ ń wò wá nílé. Ẹlẹ́rù ni mọ́ kọfẹ̀. Béèyàn ò bá kọfẹ̀ fúnra rẹ̀, ó possible kó má lè débi tó fẹ́ dé. So àwa ni producer, àwa ni marketer ara wa, àwa là ń kọrin fúnra wa, àwa là ń lọ studio, àwa là ń ṣe gbogbo ẹ̀ fúnra wa pẹ̀lú ògo Ọlọ́run.
Ọmọ bíbí ìlú wo tiẹ̀ wá ní?
Adéọlá Fọlárìn Ayájíwọyè jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn nílé Olúyọ̀lé.
Ìbàdàn Mèsì ọgọ́.
Máa jẹ̀gbín Jẹ̀kara wọn fi kara wọn fọ́rí mu.
Ẹ, ẹ, Ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ rí ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, àwo rí àwo.
Ará ilé tí wọ́n jà.
Ẹ jẹ́rùn kanra wọn. Ẹ jẹ́ ká tún wá mú ní abala báyìí. Tá bá kúrò ní orí àwọn marketer, a tún máa ń rí ìkan tó yẹ pé a tún pè ní wàhálà àwọn producer. Àbí ṣé beat tí ẹ fi ń kọrin, ṣé ẹ ti ní ibi tí ẹ ti ń rà ni, àbí ẹ ṣẹ̀ máa lọ sí studio tí wọ́n á ṣẹ̀ bá yín jó pọ̀?
Ah, wọ́n máa ń bá wa jó pọ̀ ni. Mo láwọn tó ń produce iṣẹ́ mi, but mainly I do my job by myself.
Fúnra yín lẹ̀ ń ṣe.
But so little correction lè máa fún mi because I know what I want. Mo mọ nǹkan tí mo fẹ́. Òkú ọdún 3 kì í ṣàjòjì sàárè.
Tó bá wá rí báyẹn, kó tó di pé èèyàn tó ní nǹkan báyìí ni mo fẹ́, irú ìlù báyìí ni mo fẹ́, irú orin báyìí ni mo fẹ́ kọ, kí ni nǹkan tó ń fún yín ní ìmísí fún orin yín?
Ah, n tó fún mi ní ìmísí pọ̀ o. Tí n bá ń ka Bíbélì, mo máa ń gba ìmísí orin. Mo lè jókòó, kò sígbà tọ́lọ́run ò kí ń fún mi ní ìmísí láti kọ orin, kò sí. So mo máa ń wà pẹ̀lú ẹ̀rọ GSM mi, mo máa ń wà pẹ̀lú ẹ̀ all the time. So tí mi ò bá tiẹ̀ sí pẹ̀lú ẹ̀ gan, máa ní ó yá yá yá, ẹ bá mi mú fóònù mi. Kò sígbà tí mi kì í gbórin. But most times mo máa ń fẹ́ràn orin láti inú Bíbélì, torí Bíbélì jẹ́ ìwé kan tí kò lè ṣá. So béèyàn bá dẹ̀ ń kọrin inú Bíbélì, tó jẹ́ olùkà Bíbélì, orin yẹn á máa bá ìgbà mu. Á máa bá ìgbà mu. Orin Sáàmù a lè kọ tán. A lè kọ tán, ó pọ̀ gan.
Ṣé tí ẹ bá wá tiẹ̀ kọrin pé, "Ah, mi ì lọ studio lénìí o, mo fẹ́ wà nílé o," àbí kí ni nǹkan tí ẹ nífẹ̀ẹ́ sí láti máa ṣe tí kò bá ń ṣe pé ẹ ń kọrin àbí ẹ ń ro bẹ́ẹ̀ ṣe po àwọn beat kan pọ̀? Kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ràn láti máa ṣe?
Nǹkan tí mo fẹ́ràn láti máa ṣe, mo fẹ́ràn láti máa gbọ́ orin.
Orin yìí náà ni.
Ó dáa, ìbéèrè tó tiẹ̀ wá ń jà lọ́kàn mi ni pé ǹjẹ́ ẹ ti lọ sí òde orin rí? Ìgbà tẹ́ wá débẹ̀, ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ níbẹ̀. Bóyá ihun tẹ́ bá pàdé ó mú ọkàn pòrúurú díẹ̀, tó pé wá délé, ẹ wá dájókòó sí kọ̀rọ̀ yàrá, bóyá ó gbòmijé, tàbí ẹ tiẹ̀ wá rò pé orin yìí mi ò fẹ́ kọ mọ́ torí irú nǹkan tó ṣẹlẹ̀ sí mi yìí. Ǹjẹ́ ẹ ti ní irú ìrírí bẹ́ẹ̀ rí?
Atọ́kùn, inú ẹ̀mí lẹ wà. Ṣẹ́rí, ọjọ́ tí inú mi bàjẹ́ jù lọ ní ọjọ́ kan tí artist ẹgbẹ́ wa pè mí, èmi àtọ̀rẹ́ mi kan ló pè, ẹni yẹn wà lẹ́kọ̀ọ́ ńgbà yẹn, mi wà ń bàdàn. Ó pe ẹni yẹn, ó pe èmi náà, mo kọ́ mọ, ẹni yẹn náà kọ́ mọ. A lọ sí program yẹn, night program ni. Ìgbà tó di déédéé bí aago 4 lọ lù, àárí obìnrin yẹn mọ́. Àtòun àti ẹni tó pè lọ́kọ, àárí kankan nu wọn mọ́. A dúró di bí aago 7 nígbà tí ojúmọ́ tán.
Ilẹ̀ mọ́.
Ọ̀rẹ́ mi á padà lọ síkò. Ayé BlackBerry ni fóònù yẹn. Ọ̀rẹ́ mi yẹn, mo ní láti sìn dé afẹsẹ̀rìn ni o. Àwa ń kọ́ ọmọ lẹ́yìn mọ́kẹ́ mọ́ ọkọ́ ọmọ báǹdì lẹ́yìn ṣọ́rọ́ṣọ́ lọ. So mo ní láti sìn dé park. BlackBerry Bold 5 nígbà yẹn ló fi wọ mọ́tò díkò pẹ̀lú àwọn ọmọ band. Èmi náà gẹ́gẹ́ bí aṣápadà sílé, a lówó lọ́wọ́. Bá a ṣe fẹ́ máa padà lọlé, ta ló ní ₦1 tó ló ní ₦2? Kò sí anybody tó lówó nù wa. A fi ẹsẹ̀ rìn. Ọjọ́ yẹn ó jẹ́ ọjọ́ tínú mi bàjẹ́ gidigidi. Mo wo wájú, mo wo ẹ̀yìn pé ṣé mo dẹ̀ lọ́la nù iṣẹ́ ìṣá? Ṣé èèyàn lè ṣerú nǹkan báyìí fún yàn? Ah, ṣé o lè Díọlá, ṣé mo ní mi ò lè ṣerú nǹkan báyìí? Mi ò rí o. Rabarabo ẹ̀, mo padà rí ẹni yẹn lẹ́yìn oṣù 3. Ṣùgbọ́n bí mo ṣe ń sọ̀rọ̀ fún yín, ẹni yẹn ó fi orin ṣètàn ni, kò kọ orin mọ́. Ìjẹ́ yẹn, ọjọ́ yẹn jẹ́ ọjọ́ tí inú mi bàjẹ́. Mo sun ẹkún, mo délé, mo sun ẹkún. Ṣùgbọ́n wọ́n ní ọmọ tí ẹsẹ̀ bá máa, ẹni tó bá máa ga láyè, ẹsẹ̀ máa tínrín.
Ẹsẹ̀ á tínrín, bẹ́ẹ̀ ni.
So àwọn èèyàn tó wá sọ fún mi, mo ní mi ò kọrin mọ́, tẹ́ bá pè mí, mi ò kọrin mọ́, ẹ má pè mí mọ́. Àwọn èèyàn tó wá sọ fún mi pé àà, kò yẹ kó rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ṣe bá dá ni èèyàn mọ́ tún gùn ni. Bí mọ́tò bá pààyàn náà, mọ́tò òun ègbé ọlọ́mọdé mọ́tò ò pa wá.
Ẹ bá mi.
So wàá tún kó náà ni, ẹni yẹn ti ṣe bó ṣe lè ṣe fún ẹ, ìyẹn á jẹ́ kó o tún ẹrù ẹ dì. Ṣùgbọ́n láàrin oṣù 3, kò sẹ́ni tó lè tó fún mi ní invitation gbà yẹn tí mo gbà. Màá nítorí bẹ́ẹ̀ ni yẹn ṣe ṣe lẹ́yìn náà ṣe máa ṣe.
Èèyàn ló ń kẹ́ṣin lóró.
Bẹ́ẹ̀
Ó dà pé bí mo ṣe ń bi yín lé ìbéèrè lọ́wọ́ yín tẹ̀ ń dá mi lóhùn, ṣe ní inú mi ti ń dùn torí Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tẹ̀ ń sọ yìí, àwọn olólùfẹ́ yín ò fi bẹ́ẹ̀ mọ̀ nípa yín.
èmi gan.
Ẹ mọ̀ pé inú tiwọn náà máa dùn nílé báyìí. Ṣùgbọ́n ní báyìí, ẹ jẹ́ ká dókè lọ́hùn náà, ká lọ rí mú mi. Ẹ̀yin ará ilé, ẹ má yí kúrò ń bẹ̀, wà ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ́wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Fọ́nfàní tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́nìí, a wà ní abala àwọn òṣèré níbi tí a ti fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú olórin ẹ̀mí tí a gbé wá lónìí. Gbajúgbajà olórin ẹ̀mí ni wọ́n tí a mọ̀ sí Adéọlá Anointing. Kí wàá gangan tiẹ̀ wá ní orúkọ wọn gangan náà ni arábìnrin Adéọlá Fọlárìn Ajíwòye. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan ni pé ìjọ́ tí inú yín bàjẹ́ jù tí ẹ sì ti sọ fún wa. Ká wá yí ìbéèrè yẹn padà báyìí ni pé ìjọ́ tí inú yín dùn jù tó yẹ pé bẹ́ẹ̀ ṣe délé rẹ ní ẹ̀hẹ́n orin yìí.
Ọ̀nà mi lélẹ́yìí o.
Ọ̀nà mi lélẹ̀.
Ọjọ́ tínú mi dùn jù ní 2005 tí mo ṣe wà lọ́dọ̀ àwọn ọ̀gá mi Àjọgbà Jésù. Ìkọ́nù wọn ti dolóògbé, kọ́lọ́un bá mi dẹlẹ̀ fún.
Àmín.
Tí promoter kan wọnú ilé wa, a kàn ṣeré ní sitting room ọlọ́jọ́ yẹn lágbowó nìbàdàn. Promoter yẹn bá wọnú ilé wa, ló wá ní à òun fẹ́ promote wọn o. Àwọn bá ní à àwọn ò lè kúrò ní ọ̀dọ̀ promoter wa, alẹ́ nìkan tó ń ta iṣẹ́ wa. Ok, tá lẹ́ lè fún wa? Wọ́n nawọ́ sí wọ́n ní ẹnìkan ní nínú wọn ní ẹ jẹ́ ká pe àbúrò wọn, ní àbúrò kan olórin nìyẹn náà. Wọ́n ní ẹ jẹ́ ká pe, ẹ jẹ́ kí Ṣèyí ṣe, ẹ jẹ́ kí Ṣèyí ṣe album fún wọn. Ní rárá rárá, ọmọ ẹ ti ń tẹ̀lé wa láti kékeré, ẹ jẹ́ kó ṣe album fún wa. Bí eré bí àwàdà, wọ́n support mi. Ṣé wọn mélòó mélòó akọrin àgbà táàbò pé ẹ jẹ́ káàbúrò wa náà ṣe náà. Ó jẹ́ ọjọ́ tínú mi dùn jùlọ. Gẹ́gẹ́ bí pé mo ṣẹ̀ṣẹ̀ jáde secondary school 2003, 2005. So mo ṣẹ̀ṣẹ̀ jáde secondary school ní 2003, so a ṣẹ̀ ń wá admission gbà yẹn. Mo wá pé ah, béèyàn bá lè ṣe báyẹn, èmi náà lọ́la nídìí iṣẹ́ orin yìí. Ọjọ́ yẹn mo wá rí gbogbo àwọn èèyàn ní studio, gbogbo band wa wọ́n ń ṣiṣẹ́, mo gbọ́ voice mi, I was so happy. Wọ́n á pẹ́ ah ah, ṣé bọ́lọ́hún ṣe dùn sí náà lélẹ̀ èmi náà, àwọn akọrúkọ mi, inú mi dùn, ayọ̀ mi kún. Ó jẹ́ ọjọ́ tínú mi dùn jùlọ pé ah, so bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́ ni, so mo lọ́la nídìí iṣẹ́ yìí. Ọjọ́ tínú mi dùn jùlọ nìyẹn.
Mo tiẹ̀ gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀ àwọn band yìí, ṣì jẹ́ àwọn band yín yìí, ṣé àwọn ọmọ ilé ìjọsìn yín ni àbí àwọn tí ẹ kàn ṣàjọ fúnra yín?
Kò sí ọmọ ilé ìjọsìn mi nínú wọn. Àwọn tí Ọlọ́run kó wa pọ̀ kájọ máa ṣiṣẹ́ ni. Alábàáṣiṣẹ́pọ̀ mi ni wọ́n.
Mo gbọ́ tí ẹ mẹ́nu bà pé Ọlọ́run kó yín papọ̀. Ṣé tí wọ́n bá ti wá báyẹn, onídùúró, oníjìtá, onílù, gbogbo ẹ̀ mọ́ra wọn báyẹn, ṣé ẹ kọ́kọ́ máa ń gbàdúrà sí Ọlọ́run pé ṣé kí n gba ẹni yìí kó wà lára mi ni, àbí ẹ kàn gbà based on quality gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó?
Á bí Ọlọ́run, kò sí nǹkan téèyàn ń ṣe náà tó bá fi tọ́lọ́run síwájú, gbogbo ẹ̀ ló máa ń rọrùn. Mo máa ń seek Ọlọ́run, face of God, ṣẹ́ni tó lè bá wa ṣiṣẹ́ ni. Tọ́lọ́run bá dẹ̀ ti ní go ahead, a dẹ̀ tún máa ń wo àwọn qualities tẹnìyẹn ní, Àmúyẹ tẹnìyẹn ní.
Àwọn àmúyẹ.
So méjèèjì yẹn náà ni à ń lò pọ̀ láti bá mi ò ń pè wọ́n ní ọmọ band, mo rí wọn gẹ́gẹ́ bí ẹbí mi, gẹ́gẹ́ bí alábàájọ ṣiṣẹ́ pọ̀ mi. Mi ò lè dá ṣe, kò ṣe nǹkan téèyàn lè dá ṣe.
Àtẹ̀wá tó bí oríṣi ìlú mélòó tẹ̀tí dé tẹ̀tí kọrin, tẹ́ bá ní kàkà ní méjì méjì?
Lórílẹ̀‐èdè Nàìjíríà yìí náà, a gbìyànjú, àkọ́tí ìlú òkè òkun ni.
Ó dà, mo wá gbà ládùúrà láàárọ̀ yìí fún yín pé gbogbo ibi tí ọkàn yín tó fẹ́ dé, Ọlọ́run á mú yín débẹ̀, á mú yín tayọ ọbẹ̀.
Àmín, àmín.
Gbogbo nǹkan tó ń wù yín ni a máa wù ẹlẹ́dàá yín ní orúkọ Jésù.
Àmín,
Ẹ jẹ́ ká tún wá padà sí abala tí bíbá yìí. Tí ó bá jẹ́ àlejò ọkùnrin mo ní, mo máa ń béèrè lọ́wọ́ wọn. Nígbà tó sì jẹ́ pé obìnrin ni yín, mo ní láti béèrè lọ́wọ́ tiyín náà. Nǹkan kan bẹ̀ tó yẹ pé bóyá ẹ lọ kọrin, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì á kàn gba nọ́mbà yín, á ní òun fẹ́ pè yín. Ó tiẹ̀ lè ní bóyá òun lè fẹ́ pè yín fún eré tàbí kóhun kí yín nígbà míì, ṣùgbọ́n nígbà tí a bá pè yín, ọ̀tọ̀ ní nǹkan tí a máa sọ. Mi fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán, mi mọ̀ bóyá a gbọ́dọ̀ parọ́ ní abala yìí. Irú nǹkan báyìí, Báwo ni ẹ ṣe ń kópa àbí báwo ni ẹ ṣe ń ṣe àárín yìí sí?
Mi ò gbọ́dọ̀ sọ pé àrírú ẹ̀rí ó pọ̀ dáadáa, bọ̀ ọgbọ́n Ọlọ́run náà la máa ń lò. Ọlọ́run ló ń fún yàn lọ́gbọ́n. Mi ò ní bú ẹ, mi ò dẹ̀ ní ta ẹ́, mi ò ṣe ń jẹ́, mi ò ṣe. Ẹ mọ́ bínú.
Sangiliti.
Kò jù bẹ́ẹ̀ náà lọ.
Kò síjà ní church, ṣàdúrà kí n ṣàmì.
Kí n ṣàmì.
Tí ẹ bá tiẹ̀ wá lọ kọrin, ẹ lọ pẹ̀lú àwọn band yín, ẹ ṣáà máa kó irinṣẹ́ dání.
Bẹ́ẹ̀ni.
Àwọn irinṣẹ́ ṣé ẹ̀yin lẹ ní fúnra yín àbí ẹ ṣì ń yá?
À ń yá ni o, à ń fowó gbà wọ́n ni. Aláwọn ẹnjìníà tó máa ń kó irinṣẹ́ fún wa.
Tẹ́ ti mọ̀ ń yà lọ́dọ̀ wọn.
A máa ń yá ni, yíyá ni.
Mo gbà á ládùúrà pé Ọlọ́run á ṣe tiyín náà ní kò pẹ́ kò pẹ́ lórúkọ Jésù.
Àmín, àmín.
Ẹ jẹ́ ká tún wá wò báyìí pé ní àárín ọdún, ẹ má jẹ́ kí n sọ pé 5, láàárín ọdún 2 sí àsìkò yìí, ibo ni àfojúsùn yín tẹ́ rò pé ẹ ti máa bára yín?
Àfojúsùn mi pẹ̀lú ògo Ọlọ́run ni pé màá wà nínú àwọn tó wà lókè ò ní jábọ̀ o.
Àmín. Àmín.
Àwa tá à ń tiraka àti gòkè náà, ṣùgbọ́n màá wà nínú àwọn number one gospel artist.
Àní mo tún gbà ládùúrà fún yín lẹ́ẹ̀kan sí pé gbogbo nǹkan tó ń wù yín, a máa wù ẹlẹ́dàá yín. Ṣé rí tá a bá tún wá gbé ní abala báyìí pé lára àwọn olórin ẹ̀mí tí a tún ti mọ̀, tí ẹ bá ní àǹfààní láti kọrin pẹ̀lú olórin ẹ̀mí mìíràn, ta ni ẹ lè lọ bá kọrin tó ti ń wù yín lọ́kàn yín? Tí kí tí wàá tún kó ìbéèrè yẹn kó jẹ́ méjì papọ̀ pé ta ni ẹ̀ ń wò ní àfojúsùn pé ẹni yìí ló jẹ́ role model mi, tó jẹ́ àwòkọ́ṣe mi lẹ́nu yìí?
Bí àwòkọ́ṣe.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú ta àwòkọ́ṣe. Àwòkọ́ṣe mi nínú orin ẹ̀mí, wọ́n jẹ́ ìyá wa Bọ́lá Àrẹ. Láti 1979 wọn tí mo dẹ̀ gbàdúrà pé wọn ò ní tí, wọn ò ní ṣubú.
Àmín.
Ìyá mi Bísí Aláwìyé Àlùkò, màmá Olúwaṣìndára, wọ́n jẹ́ àwòkọ́ṣe mi, èyí tí mo ti ṣe single pẹ̀lú wọn. So àfojúsùn mi, olórin ẹ̀mí tó tún wù mí kí n bá ṣe orin, òun ni màmá wa Tọ́pẹ́ Àlàbí. So àfojúsùn mi nìyẹn.
Gbogbo ẹ̀sìn ni yóò yanjú láṣẹ Òdùmarè.
Jésù. Àmín Jésù.
Ẹ̀yin, ǹjẹ́ tiẹ̀ ti bímọ?
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ẹ bá tẹ̀ wá fẹ́ lọ sí bóyá wọ́n pè yín fún orin ò, bóyá ní ṣọ́ọ̀ṣì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé ìgbà míì ó lè jẹ́ àṣemọ́jú.
Òde eré.
Bẹ́ẹ̀ni.
Báwo tiẹ̀ ni ẹ ṣe ń ṣe tilé tẹ́tùn mọ́ ṣe títí orin papọ̀?
Mo ti sọ nǹkan kan síwájú lẹ́ẹ̀kan pé ọkọ mi is always there for me. So ní ọ̀pọ̀ ìgbà àjọ máa ń lọ, bọ̀ tí ò bá sáyè láti lọ, àjọ wọn máa ń wà nílé pẹ̀lú àwọn ọmọ, àbí tí ò bá sí nílé, tí iṣẹ́ bá gbé kúrò níbi tí mo wà, ó ní àbúrò mi kan tí ó máa ń dúró ti àwọn ọmọ mi nínú ilé. So ó jẹ́ ó rọrùn.
Ẹ ò dà, ẹ jẹ́ kí n tún béèrè ní apá ibí báyìí pé gẹ́gẹ́ bí olórin ẹ̀mí tí ẹ jẹ́, tí ẹ bá lọ kọrin ní àwọn ilé ìjọsìn tó jẹ́ àwọn alákọ̀ọ́mọ́júmọ́ yẹn, ṣé ilé ìjọsìn nìkan ni ẹ ti máa ń kọrin ni, àbí ẹ sì tún máa ń kọrin ní àwọn ìsọmọlórúkọ, ìgbéyàwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Àbí òkú àgbà.
Kò síbi tí àti kí n kọrin. Ọlọ́run ní jẹ́ á rí ìsìnkú ọmọdé.
Àmín.
Bọ̀ nǹkan bí ayọ̀, kágbàlagbà dàgbà kó dògbó, à ń ṣeré ìta, a dẹ̀ ń ṣe tinú ilé ìjọsìn, à ń kọrin nínú ilé ìjọsìn Ọlọ́run, a dẹ̀ ń gba party.
Ǹjẹ́ ó tẹ̀ ní gbèdéke iye owó tí ẹ máa ń gbà tí wọ́n bá fẹ́ pè yín fún olórin, àbí ẹ kàn máa ń ṣe níṣe pé bí ẹni yìí ṣe súnmọ́ mi, àbí gbèdéke iye tí mò ń gbà lélẹ̀?
Owó tá a gbà.
Ó depend. Irú ọ̀tọ̀ ní ti ilé ìjọsìn, honorarium ní ilé ìjọsìn máa ń fún wa. Bọ̀ tó bá ti jẹ́ party ìta, a ní iye tá a máa ń gbà, torí pé àgbà irinṣẹ́, ọmọ pa aláàní irinṣẹ́. So ó ní iye tá a máa ń gbà.
Ẹ ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí olórin tí ẹ jẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tó ṣẹ̀ ń dìde, wọ́n á máa wò yín bí àwòkọ́ṣe. Mo wá fẹ́ kí ẹ bá mi fún wọn ní ìyànjú láàárín ìṣẹ́jú kan péré.
Fún gbogbo àwa tí a ṣẹ̀ṣẹ̀ jọ ń bọ̀, Bíbélì sọ nǹkan kan wípé nínú ayé ó rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Àti dókè ò rọrùn o, àti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Owó ni number one tó kọ́kọ́ máa ń jáàyàn nítàn mọ́, tó máa ń kọ́kọ́ fúnyàn ní setback. Ṣùgbọ́n bó o bá ṣubú, wàá tún dìde ni o. Ẹ dúró di òpó Ọlọ́run nìkan. Kò sí ẹnì kankan tó lè gbéni ga láì ṣe pé Ọlọ́run gbéni ga.
Bó bá sá lọ lé ibi tó sá lọ lé tọ̀hún, asán ni o. Bíbélì ní asán ni gbogbo rẹ̀, ìmúlẹ̀ mọ́fò. Ká dúró ti òpó Ọlọ́run, ká dúró di ibi tí Ọlọ́run fẹ́ mú wa dé nìkan, ká dẹ̀ máa gbàdúrà. Work and pray and keep focusing pé yes, ibi tí mò ń lọ yìí, mo máa débẹ̀. Kò sí nǹkan tó lè ní kí n má débẹ̀. Téèyàn bá ti ní irú ọkàn yẹn, ó máa jí rọrùn. Ọ̀pọ̀ àìmọye ìgbà ló máa lọ bí tí wọ́n ti ní fún ẹ lówó tó jẹ́ pé God bless you ni, God bless you náà ni, thank you. Àwọn míì dẹ̀ wà tó jẹ́ pé wọ́n á ṣe é dáadáa. Ṣáàní lọ́kàn pé ibi tí mò ń lọ yìí, mo máa débẹ̀. Ká dúró ti Ọlọ́run, ká dẹ̀ máa gbàdúrà. Àdúrà yìí o, ká má fi ṣeré.
Ìjẹ́ tí ẹ ní orin kan tẹ̀ ń pòpọ̀ lọ́wọ́ báyìí tó yẹ pé ẹ ti da magí sí, ẹ ti da iyọ̀ sí, ẹ ti da àlùbọ́sà sí, kó kàn jiná nìkan ló kù?
Ó jiná ló kù.
Ẹ, ó wà, ó wà. Ó wà.
Ṣé ẹ tiẹ̀ máa ń ṣe nǹkan tó ń pè ní concert ní ọdọọdún?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. A máa ń pe àpèjọ ẹ̀yìn ni mo máa ń pè é fún pé ah, mo rọ́dí ọdún yìí o, Olúwa pa mí láṣẹ o, kí n máa yìn òun, àbí ó lè wà láti inú ọkàn yín pé ah, mo kàn fẹ́ máa ṣe kinní fún Ọlọ́run, àlọ́ àbọ̀ ọdún kan. So mo máa ń ṣe é ní ọdọọdún February.
Á ti tó mélòó tí ẹ ti ṣe báyìí?
Mo ti ṣe ẹlẹ́ẹ̀karùn-ún nígbà tí mo ti dé Ondo State lọ́dún yìí.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ láti tẹ̀síwájú.
Àmín Jésù.
Láàrin ìṣẹ́jú kan, nítorí pé àkókò wa ti ń kó wa ní papámọ́ra, mo fẹ́ fún yín ní ààyè láàrin ìṣẹ́jú kan àbí méjì, orin yín tẹ́ bá mọ̀ tí ẹ fẹ́ràn jùlọ, kí àwọn aráalé, olùwòran tí wọ́n wò yín àti àwọn olólùfẹ́ yín pàápàá tí wọ́n tún fẹ́ gbóhùn lẹ́nu yín pé tòótọ́ ní dájúdájú ẹ̀yin la gbé wá sí orí ètò, kí wọ́n gbóhùn yín.
Jẹ́ gbádùn.
Ẹ fọpẹ́ fún Olúwa nítorí tó ṣeun o, nítorí tí àánú rẹ̀ dúró títí láì. Ẹ̀yin Olúwa, orílẹ̀-èdè gbogbo, ẹ̀yin Olúwa, orílẹ̀-èdè gbogbo, ẹ wá tẹ̀yìn torin tọpẹ́ kájùmọ̀ yín, nítorí tó ṣeun, àánú rẹ̀ dúró títí láì. Nítorí tó ṣeun o, àánú rẹ̀ dúró títí láì. Nítorí tó ṣeun, àánú rẹ̀ dúró títí láì.
Hey, mo gbà á ládùúrà fún yín, Ọlọ́run ò ní pa ohùn yín.
Àmín Jésù.
Lórúkọ Jésù. Inú mi tiẹ̀ ń dùn pẹ̀lú bí mo ṣe ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú yín, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí kò yé àwọn aráalé nípa yín, ó ti yé wọn báyìí, wọ́n ti mọ̀ báyìí.
Ni wọ́n ti mọ̀, bẹ́ẹ̀
Ẹ jẹ́ kí n wá bi yín ní ìbéèrè ẹyọ kan ní kí á mọ́ sá kó tó di pé bóyá a kàdí ètò lẹ̀. Ní àwọn ọmọ tí ẹ ní ẹ ti bí, ṣé tí wọ́n bá ní wọ́n fẹ́ gbé igbá orin, ṣé ẹ máa tẹ́wọ́ gbà lọ́wọ́ tiwọn, àbí I want you to be a doctor, I want you to be a lawyer ni ẹ fi wọ́n sí?
Àti ọmọ mi Mo láwọn tí mo ti ń rí traces ẹ̀ náà, tó mo ti ń gbárùkù tiwọn. Ẹ̀rọ ọmọ mi ọkùnrin báyìí, ó lè mú ike méjì, àfi ó só sínú ṣòkòtò, ó ń lu bàtà, omele bàtà, á mú ike. So ó ní omele kékeré tí mo ṣe fún. So àwọn ọmọ mi, mo rí pé traces yẹn wà.
Mo tiẹ̀ ní ìbéèrè kan tí mo gbàgbé kí n bi yín pé ṣé ẹ̀yin nìkan ni àkọ́kọ́ akọrin ẹ̀mí nínú mọ̀lẹ́bí yín, àbáwọn kan ti wà tó ti ń kọ tẹ́lẹ̀?
Rárá, mo fẹ́ lè sọ pé èmi ni ẹlẹ́ẹ̀kejì nínú ilé lọ́dọ̀ màmá mi, side màmá mi. Second cousin mi, first cousin ni ẹni yẹn jẹ́ sí màmá mi. So wọ́n pè wọ́n ní Pastor Mrs. Dúpẹ́ Olúlànà. Wọ́n wà ní Èkó. Wọ́n kọ Olúṣeun, Olúṣeun, ó ṣeun rere nínú ayé mi, bàbá ṣeun. Dúpẹ́ Olúlànà is a brand name ní gospel industry. So wọ́n jẹ́ ìyá mi, àbúrò màmá mi dáadáa ni. Ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò lòun àti. So traces orin wà nínú mọ̀lẹ́bí màmá mi.
Tó, ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lẹ́tí gbọ́ láti ẹnu olólùfẹ́ yín, arábìnrin Adéọlá Fọlárìn Ajíwòye, aka Adéọlá Anointing. Gbogbo nǹkan tí ẹ fẹ́ mọ̀ nípa wọn, àwọn ìbéèrè tó ń jà lọ́kàn yín, mo lérò pé mo tiẹ̀ ti béèrè bóyá bíi kí n sọ pé 80% nínú ẹ̀ lọ́wọ́ wọn, tí wọ́n sì ti fún wa ní ìdáhùn. Bínú yín ṣe ń dùn láti rí wọn lójú móhùnmáwòrán yín, nínú tèmi gan dùn pàápàá láti ní wọn lórí ètò pẹ̀lú mi lónìí. Àwa ní rí jù báyìí lọ lábala yìí, nítorí pé kí ni ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà fún ni kò jẹ́.
Jẹ́ àkókò wa ti kó wa ní papamọ́ra. Ẹ àwa ní rí jù báyìí lọ lórí ètò lẹ́ni títí di ọjọ́ Ajé tí a tún máa wá sí ojú móhùnmáwòrán yín. Orúkọ tèmi kò kúkú yí padà, èmi ní Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ní bàbá tó bí mi lọ́mọ. Mo máa ń sọ kinní kan wípé èmi mo tó báyìí, mi mo jù báyìí, mi ìgbéraga ni Ọlọ́run ní jẹ́ kó wọnú mi. Mo dẹ̀ tún máa ń sọ pé ojú tẹ fi ń wò mí kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní di, nítorí pé kí ni dọ́wọ́ bá fẹ́ ni àkí ń wò rẹ ni. Ẹ ṣe gbogbo ìgbà mi. Èmi ní kọ́kọ́ mo wà lórí ètò, ẹ jẹ́ kí akẹgbẹ́ mi náà dágbére fún yín.
Mọ̀démọ̀gẹ́ ìpéǹpéjú lálàáfíà bàbá gbálé tá a gbàtà àtànlá ń darí ẹ̀kọ́. Ẹ oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa jẹ nínú ètò tòní, àsọpẹ́ ṣé o, ẹ kúkú kú fẹ́ ẹ̀yìn ìfẹ́ náà Elédùmarè ò ní bàjẹ́. Ẹ títí di ọ̀sẹ̀ tí ń bọ̀ tá a tún mọ́ pàdé lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Èmi máa ń sọ ní gbogbo ìgbà pé àtúnrí láyé Olódùmarè, ó nífẹ̀ẹ́ rẹ̀ kò sí ní kọ̀ọ̀kọ́ Olódùmarè mọ́kọ́ àtúnrí wa. Olúwaṣeyìí fúnmi ọmọ Ògúntóyè lèmi jẹ́. Àlàáfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Tó ẹ̀yin ará ilé, mo tún sọ lẹ́ẹ̀kan pé òní ni Thank God it's Friday. Inú wo máa dùn nínú òkùnkùn ní dùn wá. Ẹ títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tí a tún máa ríra wa ni mò ń fàsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀. Àti èmi àti Ògúntóyè Olúwaṣeun àti àlejò wa là ń sọ fún yín pé ó dàbọ̀. Ah, thank you so much.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀lẹ́ mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Bí àjẹlẹ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàárọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni Thank God
Ó ṣe ń lọ, abala ṣe ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti fi sọ̀rọ̀.